Àwọn seven stars ló máa bá ń bẹ̀ tó bá ti mọ Origin.
Because tá bá sọ pé origin ni mí ni ìṣẹ̀dálẹ̀, nǹkan ìbílẹ̀ ni, so kò ní nǹkan tí wọ́n mú lámùpara, ó ti yẹ nǹkan tó ń ṣiṣẹ́ fún àgọ́ ara ni. Ẹ̀yin kan bẹ́ẹ̀ wà ṣẹ́ ìmọ̀ origin, èmi mọ origin rere, mo ń mú ṣeré ṣeré ni.
Origin nìkan ló lè ṣe wàláì wàláì tàláì.
Kúlálẹ̀ yìí, wà fẹ́ kúlálẹ̀ yìí, má tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí, tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí, má tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí, tẹ̀sójú ẹ̀ lálẹ́ yìí. Arábìnrin, èmi ti rẹ́ sọ̀rọ̀ ìfẹ́, owó ìṣẹ̀lẹ̀ láti Amẹ́ríkà, ìṣe abẹ́lé kúrò. Arábìnrin, mi kì í pẹ́ lórí ẹ̀, kò tó ṣẹ́jú 5, mi ò fẹ́ kọ́lé síbẹ̀. Àwọn bọ́dí náà, owó yàtọ̀ lákòókò bá ní sọ, ó jẹ́ mọ́ fún mi náà, wọ́n ti sọ, ìṣèjọba mi lọ́nà sí ní sọ, bọ́dí náà, owó yàtọ̀ lákòókò bá ní sọ, ó jẹ́ mọ́ fún mi náà, wọ́n ti sọ, ìṣèjọba mi lọ́nà sí ní sọ. Ṣùgbọ́n kúlálẹ̀, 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 má tẹ̀sójú ẹ̀ lálẹ́, tẹ̀sójú ẹ̀ lálẹ́, má tẹ̀sójú ẹ̀ lálẹ́, tẹ̀sójú ẹ̀ lálẹ́. Báwo yí bàbá ní bàbá, mo fẹ́ dákó mo fẹ́ gbé cassava. Ó ti di bàṣà di bàṣà, ìdègbè fi di sábà di sábà. Èmi ní ní bàdá ní bàdá, èmi mo mú fún ọba lọ́kadà. Àríwá bèbí, wọ́n ti ṣàfihàn bèbí mélòó. Àwọn lọ́dí lọ, lọ́dí lọ, owó yàgbọ́n lápò. Ó ní wọ́n fún mi náà. Ìdèkọ́sọ̀ mi lọ́dà sí ní sọ. Lọ́dí lọ, lọ́dí lọ, owó yàgbọ́n lápò. Ó ní wọ́n fún mi náà. Ìdèkọ́sọ̀ mi lọ́dà sí ní sọ. Ọmọ nọ́mà nọ́mà ó ṣà. Mo lè torí ẹwẹ́ lóko lóko, mo tún lè torí ẹwẹ́ lọ́sàn. Mo lè torí ẹ lọ kòkó òkò lọ. Ọmọ aláyé kí mi ní wẹ́ lọ́sàn. Yébà bóyá pàmílé pàmílé, bèbí pàmílé, àlọ́ lọ́kọ̀ Ṣó lọ? Ṣó lọ? Kí ló tún wà lẹ́jọ́?
Draw you so take you can't come out of this picture. Please, I want to introduce you to this man. What's your name?
Okay, how many people?
What?
Ayode.
Ladies and gentlemen, please look at this man's face.
Please, let me clap for.
Please. Put your hands together for this man. Put your hands together for this man. For Reminisce. What do you have to say to this young man, please?
Well, kind of the first off, this is a good job, and the second factor is that this is my favorite picture ever.
Make some noise!
This sketch was made from one of my favorite best pictures ever taken of me. You know, this level. This is Alaga Ibile at work.
Nice one.
God bless you, my bro. God bless.
Please put your hands together for Kayode.
Thank you for coming out.
Put your hands together for Kayode.
Ẹ dákun, máa wọlé sí o.
Ti ní bẹ́ẹ̀yàn bá máa jọpọlọ ajé yìí tó lẹ́yìn ni. Mo ní bẹ́ẹ̀yàn bá máa jọpọlọ ajé yìí tó lẹ́yìn ni o. Èwo ni ká mú Peter tó ṣe lábúlé ká mú tán kínú dàrú gbúrúgbúrúgbúrú. Àdèwálé Àyùbá.
Àwọn Origin Bitters.
Inú fẹ́lẹ́ pọ́fẹ́sọ̀.
Àwọn Origin Bitters.
Zero gbẹ̀yìn.
Máa mú
Mr. Guinness gbé wá o. Mo ní zero gbẹ̀yìn. Mo ti sọ.
Mr. Guinness gbé wá o.
In the continent of Africa.
Origin Bitters
The champion.
In the continent of Africa, Origin Zero, na you be go.
In the continent of Africa. Origin Bitters, the champion. In the continent of Africa, Origin Zero, na you be go.
In the continent of Africa, Origin Bitters, be the champion. In the continent of Africa, Origin Zero, na you be go.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.